Ẹ káàbọ̀ padà. Ojú episode 9 rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa comment, tí ẹ̀ ń bá wa love, tí ẹ̀ ń bá wa share, ayọ̀ yín ò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. Ire ayọ̀ tẹ́ ẹ ti ń bẹ lọ́run fún yóò tẹ̀ yín lọ́wọ́ láìpẹ́. Ẹ jẹ́ àtúnkà ńlẹ̀. Nígbà tí secretary sọ gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀ tán ní ìyá Ojú dáhùn wípé a ní láti pe ìyá rẹ̀ àgbà o, láti fi ọ̀rọ̀ yìí tó ìyá rẹ̀ àgbà létí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá Ojú mú fóònù lórí WhatsApp tó pe Dr. Kofo, bẹ́ẹ̀ náà ló ní màmá lè má gbé fóònù o, wọ́n lè wà lẹ́nu iṣẹ́ o. Ó sà ń pè, ibi tó ti ń bára rẹ̀ sọ̀rọ̀ náà ni màmá ti gbé. Ó ní ẹ̀ ló mú wa ń bí. Ojú ní à ẹ ṣé máa o, mo rò bí mo wà lẹ́nu iṣẹ́ ni. Nǹkan báyìí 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 la gbọ́, wọ́n pè wá ká máa bọ̀ ní ilé ẹ̀kọ́ àwọn ojú. Ohun agbọ́ rèé, a ní ká tó bọwọ́ lùwé ká pè yín. Màmá dáhùn wípé ẹ má jẹ́ kó lọ sí kíláàsì tó tẹ̀lé, kíláàsì tó wà yẹn náà ni kẹ́ ẹ fi sí, ẹ jẹ́ kó parí sáà tó ń lò lọ́wọ́ yìí. Lẹ́yìn náà, ohun tó bá tẹ̀lé, ó ń jẹ́ kẹ́ ẹ gbọ́. Ohun tó ṣe pàtàkì náà ni wípé ìròyìn ayọ̀ ni eléyìí jẹ́, àwa gbọ́dọ̀ di ẹrù pa kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Bí ṣe ń dìde fúnra rẹ̀ náà ni ká rọra jẹ́ kó mọ́ dìde, ẹ má wọ̀ ọ́. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun tó kí gbàm nínú ọkàn ìyá Ojú. Òní ẹ̀ ṣe mà bẹ́ẹ̀ ṣe sọ náà gẹ́lẹ́ la ó ṣe ṣe. Lẹ́yìn tí wọ́n sọ eléyìí tán tó pa fóònù, ìyá Ojú sọ fún secretary wípé sẹ́kẹ́ àbọ̀wọ́lùwé kankan, ẹ fi ọmọ òun sílẹ̀ níbi tó wà. Gbogbo ohun tẹ́ ẹ bá ń rí níyàtọ̀, ẹ̀yin ṣáà fi máa tó wa létí. Eléyìí ni àwọn ọ̀rọ̀ tí àwọn dókítà tí wọ́n ń ṣètọ́jú fún ọmọ wa sọ. Secretary ní bẹ́ẹ̀ bá ṣe fẹ́ náà ni, àwọn ò ní kápá àti ṣe nǹkan kan láì jẹ́ pé ẹ bọwọ́ lùwé. Kò burú. Ara ìyá Ojú àti àbúrò bàbá rẹ̀ tún wálẹ̀ pẹ̀ẹ́. Nígbà tí wọ́n lọ tán, secretary mú fóònù, ó pe àwọn elétò wípé kí wọ́n sọ fún Ojú wípé kíláàsì tó wà náà ni yóò sì wà o, wọ́n fẹ́ kó parí ìdánwò ti sáà yẹn. Tó bá parí rẹ̀, wọ́n á gbé e síwájú. Inú Ojú dùn, ó ní kò sí láburú. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n parí sáà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Nígbà tí wọ́n parí sáà yìí, ìyẹn first term, ìdánwò tí wọ́n ṣe, ìyàlẹ́nu ńlá ló jẹ́ láti rí i wípé gbogbo ìdánwò tí Ojú ṣe pátá, kò sí kankan nínú ẹ̀ tó gba 99%. Gbogbo ẹ̀ pátá, 100, 100, 100, 100. Eléyìí ya àwọn olùkọ́ kan lẹ́nu, ṣùgbọ́n kò ya àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ ọ̀hún lẹ́nu. Wọ́n ní ìpele tí ọmọ yìí wà, ìpele tó ti fì sẹ́yìn tipẹ́tipẹ́ ni. Ṣùgbọ́n ọpọlọ ọmọ náà rí i wípé àwọn iṣẹ́ tí òun ti fì sẹ́yìn ni àwọn iṣẹ́ tí òun ṣe. Ó kù ọjọ́ 2 kí àwọn ọmọ gba holiday, kí àwọn òbí wa máa gbé àwọn ọmọ wọn lọ sílé. Dr. Kofoworola pe ọ̀rẹ́ rẹ̀ wípé òun fẹ́ kí ọmọ yìí lọ sí ibi tí oyè Èkìtì máa ń ṣeré, kó má padà sí bó ṣe ń ṣe tẹ́lẹ̀, wípé ọmọ wà nílé, wọn ò rí bí lọ, wọn á jí láàárọ̀, wọn á kọ̀ fọbọ́, wọn á gbálẹ̀, kò sí pé kí wọ́n lọ rí àwọn nǹkan tuntun. Ó wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé níbo níbi tó ní lọ́kàn láti kó àwọn ọmọ tiẹ̀ lọ. Dr. Ayọ̀bámi sọ fún ọ̀rẹ́ rẹ̀ Dr. Kofo wípé àsìkò yìí o, òun fún ara òun fẹ́ sinmi, òun sì fẹ́ kí wọ́n lọ sí ọ̀dọ̀ ìyá òun nílùú àwọn pẹ̀lú ẹni tí ń tọ́jú wọn pẹ̀lú dẹ́rẹ́bà. Wọ́n wá ní àwọn ibì kọ̀ọ̀kan tó fẹ́ lọ ní ìlú, ó dàbí kéèyàn kó ọmọ lọ sí abúlé, àwọn oko, àwọn nǹkan kan tó jẹ́ wípé adventures, yàtọ̀ sí pé wọ́n lọ ń gun bouncy castle. Ó ní ohun tóun fẹ́ kí àwọn ọmọ òun ṣe ní ọ̀tẹ̀ yìí rèé, pé wọ́n máa lo ọ̀sẹ̀ kan níbẹ̀, wọ́n sì ti kọ àwọn nǹkan tí àwọn ọmọ yìí máa ní àǹfààní àti lọ wò. Dókítà Kòfó wá ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé àà, èwo tó lọ dídé abúlé báyìí, ọ̀sẹ̀ mélòó ló fẹ́ lò ní ọ̀sẹ̀ kan, àwọn bòwò ni wọ́n fẹ́ lọ báyìí? Ni Dr. Ayọ̀bámi ṣe bẹ̀rẹ̀ sí ní ka àwọn ibi tí ọmọ rẹ̀ máa lọ. Ó ní àkọ́kọ́, ní ọjọ́ àkọ́kọ́ tí wọ́n bá débẹ̀, wọ́n máa lọ sí oko rọ́bà, ibi tí rọ́bà ti ń jáde ní ara igi. Àwọn ọmọ yóò ní àǹfààní àti rí i rí bẹ́ẹ̀ dẹ̀ rí ń bẹ nínú àwọn ìwé wọn. Ó sì ń bẹ nítòsí ìlú àwọn ní ọ̀nà ìlú Awólọ́wọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n làwọn ọmọ yìí máa débẹ̀, wọ́n á rí bí rọ́bà ṣe ń jáde tó ń sun ní ara igi. Ìyẹn ni àkọ́kọ́, wípé nígbà tí òun sọ fún àwọn ọmọ òun, wọn ò lè dúró láti lọ.
Nítorí wọ́n ti ní àǹfààní sí oríṣiríṣi ibi, wọ́n ti lọ sí island, wọ́n ti lọ sáwọn ibi ìgbafẹ́ àwọn ọmọdé lóríṣiríṣi, ó ti sú wọn. Wọ́n fẹ́ ní àwọn nǹkan tó tuntun tí yóò ran ọpọlọ wọn lọ́wọ́. Dr. Kòfó ní idea yẹn ò dẹ̀ burú o. Dr. Ayọ̀bámi tẹ̀síwájú ní láti iléèwé wọn pàápàá, ó ní àwọn ìrìn àjò kan, àwọn ibi ìrí ìmọ̀ kan, excursion tí wọ́n fẹ́ kó àwọn ọmọ lọ ní Ghana, tó jẹ́ wípé irú àwọn nǹkan báyìí ni wọ́n fẹ́ fi lọ wọ̀n wọ́n. Ó ní kì í ṣe pé òun ò ní owó àti sanwó káwọn ọmọ òun náà kópa. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé kí wọ́n lọ sí ibi tí wọ́n máa ti rí, wọ́n sì fi àǹfààní yẹn náà rí ìyá òun tó ti dàgbà. Lẹ́yìn náà, Dr. Abami ní ọjọ́ kejì, àwọn ọmọ yìí máa lọ sí ibi tí wọ́n ti ń sin àwọn nǹkan ọ̀sìn ehoro. Àwọn ọmọ yìí máa ń rí nínú ìwé wọn lóríṣiríṣi, ibi tí wọ́n ti ń pẹja létí odò àti àwọn nǹkan tó jẹ́ wípé wọn ò ní àǹfààní àti rírí, igi ọsàn, igi àwọn èso lóríṣiríṣi, igi ṣẹ́yìnbó, igi ìbẹ́pẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé àwọn ní àǹfààní sí nígbà tí àwọn ń dàgbà. Dr. Kòfó wá ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ wípé ǹjẹ́ o lérò pé àwọn ọmọ yóò ní ṣera wọn léṣe ṣá pẹ̀lú àwọn nǹkan yìí? Dr. Ayọ̀bámi ní ṣé o rí àwọn bàtà tó máa wọ̀ dórúnkún, mo ti rà fún àwọn ọmọ mi. Àwọn jákẹ́ẹ̀tì tó máa wọ̀ sára tó jẹ́ wípé bíi lẹ́dà ni wọ́n fi ṣe, mo ti rà fún wọn. Lẹ́yìn náà pàápàá, àwọn àbúrò mi méjì ló máa wà pẹ̀lú wọn àti ẹni tí ń tọ́jú wọn ń bí lẹ́kọ̀ọ́ pẹ̀lú dẹ́rẹ́bà. Àwọn méjì ni wọ́n máa tẹ̀lé wọn lọ. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe eléyìí, gbogbo ohun tí wọ́n bá ká sílẹ̀ lórí fóònù wọn àti kámẹ́rà tí wọ́n ń gbé lọ, lára àwọn iṣẹ́ àmúrelé tí wọ́n fún wọn fún holiday tó ń bọ̀ yìí náà ni wípé tẹ́ ẹ bá ti dé, ohun tẹ́ ẹ bá mú bọ̀ láti holiday, ẹ wá fi hàn àwọn ẹlẹgbẹ́ yín káwọn náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Wọ́n tún gbà wọ́n níyànjú wípé ẹ rí wípé ẹ ká a sílẹ̀, ìyẹn ni pé ẹ record gbogbo ohun tẹ́ ẹ bá ṣe nínú holiday. Dr. Kòfó ní ilé ìmọ̀sí wa wù mí o, báwo wá lọmọ mi náà ṣe kópa ìyẹn ojú. Dr. Abami ní mo mọ̀ pé ibi tó ń bọ̀ nìyẹn o, ṣùgbọ́n ó máa dùn mọ́ mi nínú tẹ́nìkan bá lè tẹ̀lé ojú láti ilé wọn. Sórí ilé wa nílùú wa, ilé rẹpẹtẹ ń bẹ ń bẹ, kódà ọmọ kọ̀ọ̀kan lè wà nínú yàrá kankan pàápàá, ṣùgbọ́n ó kọ̀ wù mí kíkan nínú mọ̀lẹ́bí wọn ó tẹ̀lé ojú, torí ń gbà míì òun àtàwọn ọmọ mi wọn ò ń ṣọ̀rẹ́, wọn ò tí ì mọ́ra rẹpẹtẹ, ṣùgbọ́n ọmọdé òun pẹ́ sáré darapọ̀ mọ́ra wọn, ṣùgbọ́n ó máa dáa kó fojú jọ ẹnìkan gẹ́gẹ́ bí ara rẹ̀ ṣe rí àti bí ọpọlọ rẹ̀ ṣe ń dìde díẹ̀díẹ̀. Dr. Kòfó ní ó ṣé ọ̀rẹ́ mi, ó dáa, èlò wa ni kí n fi ránṣẹ́ báyìí o? Dr. Abami ní ṣùgbọ́n kó wọn ló ti ń ṣènáwó ẹ̀ láti jẹ́ ọjọ́ ìṣòro eléyìí náà jẹ́ kí n ṣe báyìí ni wọ́n ṣe jọ sọ̀rọ̀. Nígbà tó di ọjọ́ tí àwọn ọmọ fẹ́ máa lọ lé, oríṣiríṣi ọkọ̀ gọbọi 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 ló ń wá láti wá gbé àwọn ọmọ. Nígbà tí ìyá Ojú àti àbúrò bàbá rẹ̀ dé, Ojú wa bẹ̀rẹ̀ sí ní sunkún. Kí ló ṣẹlẹ̀? Ó lóun ò lọlé. Mọ̀ wípé Dr. Kòfó àti Dr. Ayọ̀bámi ti ṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe, ọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ nípa ẹ̀ tí yóò ràn lọ́wọ́. Ó lóun ò lọlé. Nígbà tẹ́kùn yìí pọ̀, ìkan lára àwọn sẹ́kítìrì bá pè mọ́ra wípé kí ló fẹ́? Ó lóun nífẹ̀ẹ́ sí àyíká ibi tí òun wà yìí, kí wọ́n sì jẹ́ kí òun wà ń bẹ̀, pé òun fẹ́ lọ sílé. Ha! Ìyá rẹ̀ ní ó yé òun. Àbúrò bàbá rẹ̀ náà ní ó yé mi lóòótọ́. Ọmọ tá ẹ̀ ń sọ yìí, àsìkò tí ìyípadà bá a níbi tó ń gbé, òun náà rí i nínú ara rẹ̀, ó kàn lè má lè ṣàlàyé délẹ̀. Tọ́ ìyá Ojú ní ẹ pè ìyá rẹ̀ àgbà. Ó sọ bẹ́ẹ̀ fún sẹ́kítírì. Sẹ́kítírì ní à ẹ̀yin lẹ́lẹ́tọ̀ọ́ àti pè wọ́n torí ẹ wà ń bí nígbà tí Ojú sọ bẹ́ẹ̀. Ká ní èmi àti Ojú nìkan àbí àwa iléèwé àti Ojú ló sọ̀rọ̀ la wà níbí nígbà tójú fi sọ̀rọ̀ báyìí, àwa pè yín tàbí ká pè ìyá rẹ̀ àgbà. Báyìí ni ìyá Ojú ṣe mú fóònù, ló bá pe Dr. Kòfowórọlá Áńgẹ́lì Ojú lórí fóònù. Ìyá náà tètè gbé ní kíákíá. Nígbà míì wọ́n á pè wọ́n títí wọn ò ní gbé. Hello, báwo ni ọmọ mi ń kọ́ o? Ẹ kú tọ́jú ẹ o. À ìyá Ojú ní àì má bínú máa jọ ṣé wà lẹ́nu iṣẹ́ ní ṣàlẹ̀ sáré sọ̀rọ̀ wọn ni ẹ sáré sọ ohun tẹ́ ẹ fẹ́ wí. Ìyá Ojú tẹ̀síwájú ní ọmọ yín la wá mú o, ṣe mọ̀ yín pé wọ́n ti gbọ́lidé lónìí? Ìyá rẹ̀ àgbà ní bẹ́ẹ̀ ni, mo mọ̀ kán fẹ́ gbé wọn lónìí. À ó lóun ò lọ́ọ́lé o, ó lóun ò lọ́ọ́lé rárá rárá, pé òun fẹ́ wà nílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ lóun ti fẹ́ fi ṣe holiday ọlọ́sẹ̀ 2.5 tí wọ́n fún wọn. Ha! Dókítà Kòfowórọlá ní ẹ bá mi gbé fóònù fọmọ mi. Báyìí ni wọ́n ṣe gbé fóònù fojú. Dókítà ní hello ọmọ mi, òun náà ní hello big mummy. Ìyá mi àgbà, wọ́n ti sọ sí i lẹ́nu pé big mummy ni ó máa pè. Ó wá ní kí ló fẹ́? Ojú ní òun kò fẹ́ wà láyìíká iléèwé. Ha!
Big Mummy wá sọ fún wípé mo fẹ́ kó tẹ̀lé mummy lọ sílé ní òní. Tó bá ti di ní ọ̀túnla, wọ́n máa wá gbé ìwọ àti bóyá mummy ẹ̀ àbí ìwọ àti àbúrò bàbá rẹ̀ láti lọ ṣe holiday pẹ̀lú àwọn ọmọ Dr. Ayọ̀bámi. Bí ojú ṣe fò sókè lórí fóònù rẹ̀, ó ní, "Big Mummy, ẹ ṣé." Ìyá ojú ní kí òun sọ̀rọ̀, ó bu omi lójú. Bó ṣe ń sunkún, gbìyànjú àti kọ ẹ̀yìn sí ojú. Ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé, "Ah ah, ọmọ mi ló ń ṣe báyìí sọ̀rọ̀, ojú òun dáhùn tó bá ń bá sọ̀rọ̀. Ah, ìwọ lóhun ọ̀nà tó gbélé ìgbà òye mi ó." Ó sáré nu ojú rẹ̀ nù. Gbogbo àsìkò tó ń yíjú padà yìí, ojú ti parí ìpè rẹ̀ pẹ̀lú Big Mummy. Ló bá ní, "Kí ni ìwọ àtìyá rẹ̀ sọ?" Ojú ṣàlàyé ohun tóun àti Big Mummy sọ. Inú ìyá rẹ̀ tún dùn wípé ah. Ìbéèrè tí ìyá ojú sì bí ọmọ rẹ̀ yìí ni pé bóyá yóò lè dáhùn ohun tí wọ́n jìjọ sọ, torí ọ̀pọ̀ ìgbà nígbà tí kinní sì wọ̀ lára dáadáa, tó bá bá a sọ̀rọ̀, tó ń bá ibẹ̀ bá bí pé kí ló wí, á lóun ò rántí mọ́. Ojú tún dá ìyá rẹ̀ lóhùn ohun tí òun àti Dr. Kòfowórọlá, áńgẹ́lì ojú, tí wọ́n jìjọ sọ. Lẹ́yìn eléyìí, ojú tẹ̀lé àwọn òbí rẹ̀. Ọjọ́ kejì, bí wọ́n ṣe jí, ojú sọ fún ìyá rẹ̀ wípé. Kí ni ojú tún sọ fún ìyá rẹ̀ o? Ẹ tẹ̀síwájú sí episode 10 ojú. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share, tẹ̀ ń comment, ọ̀rọ̀ yín ò ní dojúrú.